Bí ó ti ń ṣe náà ni kò sì mọ̀ ṣe lọ. Bí ó ti ń ṣe náà ni kò sì mọ̀ ṣe lọ. Ẹnìkan ìṣeré yìí kò mọ̀mọ́ lábọ́ o. Bí ó ti ń ṣe náà ni kò sì mọ̀ ṣe lọ. Ọmọ Lámídì sọ̀rọ̀ ojú ayé àbò rí. Wẹ̀yìn rẹ̀ wò pó lọ́mọ ogun bò lọ́mọ ogun. Bí eré bí eré Olúṣẹ́gun dákéwéjẹ Ìfẹ́ Olùkọ̀tún. Ẹsẹ̀ ògbèrò lọ́jọ́ tó fọmọ Lámídì joyè. Àpẹẹrẹ oríire náà ló jẹ́. Ìdùnnú ńlá ló jẹ́ fún gbogbo JNI old students nítorí aṣíwájú rere ńlọmọ Lámídì yìí jẹ́. Tẹ̀ríntẹ̀yẹ ní Isiaka fi bọ́ sójú àgbo, àfi bí ipò lórí orílẹ̀-èdè ló dé. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ níyì, káì Akéwèjẹ gbà yìí ó jàre. Gbogbo ọmọ ìlú Ifẹ̀ ló túyáyá, wọn túyáyá nítorí Akéwèjẹ tuntun. Olúṣẹ́gun joyè yìí ná ìwọ ń pápá ìwọ náà. Ẹni odò wọn ò gbọ́dọ̀ sọ, kò gbọ́dọ̀ wí fẹ́ni nǹkankan. Gbogbo wa la kú oríire, gbogbo ọ̀rẹ́, ará, ẹbí àtojúlùmọ̀ a kú oríire. Oríire tó wọlé onídìbànújẹ́. Bewúrẹ́ bá ń wá lápàtà bíi kókú kókú, bágùntàn wá lápàtà bíi kò rọrùn. Irọ́ bá ń sá láìkú ẹ̀ kiri, wọn ò lè fáwọ́ ẹsẹ̀ gbẹ̀du. Ojúlówó ọmọ Ifẹ̀ Olùkọ̀tún, àrídùnnú wa rèé o. Ojúkójú ò gbọ́dọ̀ wo Olúṣẹ́gun, orí ò gbọ́dọ̀ fọ́, àyà ò gbọ́dọ̀ dùn. Wàá pẹ́ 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 kánrin kése lórí oyè yìí o. Kábíyèsí ti sọ̀rọ̀ àti gbọ́, wọn lólúṣẹ́gun lákéwèjẹ ó dájú. Ó dá ń lójú orí oyè ló mú wá látọ̀run. Náwó náwó kì í sàpà, wọ́n ń fowó ra yìí náà ni. Ẹ̀yin ewé sẹ́yìn ó dọ̀wọ́ yín o. Akéwèjẹ má nìso. Gbogbo Ifẹ̀ Olùkọ̀tún mẹ́lẹ́yìn rẹ̀, má fòyà má mi kàn, ìmí kan ò ní mi ọ́ láyé. Akéwèjẹ máa wọlé máa rọra, ọmọ onílẹ̀ àtẹ ẹjẹjẹ àjòjì àtẹ gírígírí. Mo lémi Àkànjì ọba ẹ̀sà ló ń kí ọ wípé ewé oyè àmọ́rí o.